Daddy àti mummy, gbogbo ẹbí pátápátá, nígbà tí àwọn ẹbí mi, àwọn ẹbí Ọ̀ṣọ́ láti Mọ̀dákẹ́kẹ́ ní Ọ̀ṣun State, nígbà tí wọ́n ń bọ̀, wọ́n mú owó bàbá gbé wá, wọ́n mú owó ìyá gbọ́, wọ́n mú owó ọkùnrin lé wá, wọ́n mú owó obìnrin lé wá, wọ́n mú owó ìyàwó ilé wá, wọ́n mú owó dáórì wá. Okay, daddy àti mummy mà. A ní kẹ́ má dá padà mọ́, wọ́n ní ká máa sọ fún yín wípé kò sóye tó lè wà nínú envelope yẹn tó tó owó tẹ
Bẹ́ẹ̀ni, kò tó lè rà.
So tẹ bá gbà á, kò túmọ̀ sí wípé ẹ ta ọmọ yín sà, kò túmọ̀ sí pé ẹ ta ọmọ yín mà.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ní kí ọmọ yín lè sọ wípé wọ́n san owó orí òun. Kí 20 million wà nínú envelope yẹn kò tó wà láti ṣe lórí bólúwá tí tó fi dàgbà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tẹ́ bá ṣìlẹ̀ fẹ́ dá padà, kò sí wàhálà. Okay, wọ́n ní ká máa sọ fún yín. God bless you, daddy. God bless you, mommy. Bẹ́ẹ̀ni, àwọn sákòlà kan owó tó ló ṣe bí òwe. God bless you, daddy. God bless you. Ẹ máa bá mi dì Olúwa ti fẹ́ ọwọ́ yìí. Ẹ máa bá mi dì mú níbẹ̀ yẹn, daddy. So ẹ̀yin méjèèjì, ẹ máa pàdé méjì ní àárín méjì. Ó yá o. Ó yẹ fà lé wọn lọ́wọ́ ní orúkọ ti bàbá àti ní àṣẹ ti ọmọ àti ní àṣẹ ti ẹ̀mí mímọ́. Ẹ ti fà lé wọn lọ́wọ́ lónìí, ẹ ní bínú pa padà. Ẹ ní lọ sílé ọkọ ẹ lọ́kẹ́rù ẹ̀ wálé. Ọkọ náà kò ní bínú dẹrù ìyàwó ẹ̀ síta. Ìyàwó kan fún ara ẹ̀ kò ní bínú kẹ́rù ẹ̀ síta. Ilé ẹjọ́ ò ní tú wọn ká. Àwọn fún ara wa, wọn ò ní tú ara wọn ká. Ọkùnrin àjòjì, obìnrin àjòjì kò ní rí àárín wọn. Àwọn ọmọge oníkáyá máa ń táwọn nígbà ọkọ wọn lọ́wọ́. Àwọn ọmọge ọjọ́ 2K wọn nígbà ọkọ mọ́ ẹ lọ́wọ́. Lórúkọ Jésù, bó ṣe máa rí nìyẹn. Ó yẹ ìfàlẹ́ wọn lọ́wọ́ báyẹn. Kẹ́ wá step back. Olúwa ti fẹ́, you now go to your new family.